Nítorí owó tí Mákindè fún wọn, alága ìjọba ìbílẹ̀ Ìbarapá lu akọ̀wé ẹgbẹ́ PDP dákú, ọsibítù mẹ́ta ni wọ́n ti kọ́ ọ. Ọlọ́run nìkan ló lè dóòlà ẹ̀mí akọ̀wé ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) níjọba ìbílẹ̀ Àríwá Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Tìjàní Mòṣúrù Ajíbọ́lá, nítorí ṣe ni ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ náà, Ọ̀nàrẹ́bù Lateef Akóredé, lù bíi bàrà lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú rẹ̀ ṣùgbọ́n tó ní ká forúkọ bòun láṣìírí ṣe sọ, ó ní aṣáájú ẹgbẹ́ PDP níjọba ìbílẹ̀ yìí, Ọ̀nàrẹ́bù Solomon Ogunjìmí, ló pe ìpàdé sí ilé ẹgbẹ́ òṣèlú yìí pẹ̀lú èròńgbà láti parí ìjà tó wà láàrin Ọ̀nàrẹ́bù Lateef Akóredé àti akọ̀wé ẹgbẹ́ náà, Tìjàní Mòṣúrù. Níbi tí wọ́n ti ń ṣe ìpàdé yìí ní ọ́fíìsì akọ̀wé sí alága ìjọba ìbílẹ̀ náà, Nasiru Adépọ̀jù, ní wàhálà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa ṣe gbọ́, ṣe ni Ọ̀nàrẹ́bù Akóredé ṣàdédé bẹ̀rẹ̀ sí í rọ̀jò ẹ̀ṣẹ́ bo Mòṣúrù lójijì sí ni àwọn afurasí jàǹdùkú kan sì tún yọ lójijì tí wọ́n sì po ẹ̀kọ ìyà fún un mu. Níṣẹ́ ni wọ́n ní Akóredé tún ju àga lu Mòṣúrù láyà, níbẹ̀ sì ni ọkùnrin náà ti dákú lọ rangbọndan. Nígbà tí Mòṣúrù sọ ohun tójú rẹ̀ rí lọ́wọ́ alága tó po ẹ̀kọ ìyà fún un mu, ó ní lọ́dún tó kọjá ní Gómìnà Ṣèyí Mákindè fún àwọn aṣojú ẹgbẹ́ ìjọba ìbílẹ̀ náà ní mílíọ̀nù 2.5 náírà, 2.5 million, pé kí àwọn pín in, ṣùgbọ́n ṣe ni Akóredé gbà á tí kò sì fún ẹnikẹ́ni nínú àwọn lówó kankan. Ó ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ tún rí lásìkò ọdún iléyà lọ́dún yìí nígbà tí gómìnà tún fún àwa mùsùlùmí nínú ẹgbẹ́ ní mílíọ̀nù 1 náírà pé ká fi ra ìrẹsì. Ó ní kí wọ́n fún àwọn ọmọ ẹgbẹ́ ní ẹgbẹ̀rún lọ́nà 520 náírà, 520,000, kí alága sì mú ìyókù, ṣùgbọ́n ṣe ni Akóredé ná gbogbo rẹ̀. Gbogbo bí Akóredé ṣe ń jókòó lé owó tó yẹ kí ẹgbẹ́ wa ná fún àwọn ọmọ ẹgbẹ́ yìí lè pa wá lára kí ẹgbẹ́ PDP má rọ́wọ́ mú nínú ìbò ọdún tó ń bọ̀, nítorí ojoojúmọ́ ni àwọn ọmọ ẹgbẹ́ wa ń kúrò lọ sí ẹgbẹ́ mi-ín. Mòṣúrù ṣàlàyé síwájú sí i pé lọ́sẹ̀ tó kọjá ni mo lọ́ọ́ bá Ọ̀nàrẹ́bù Akóredé pé kí n sọ fún un èròǹgbà mi láti fi ọ̀rọ̀ yìí tó ṣèkẹtéríátì ẹgbẹ́ wa létí kí wọ́n bàa lè mọ ìdí tí ẹgbẹ́ wa lè má fi rọ́wọ́ mú nínú ìjọba ìbílẹ̀ náà nínú ìbò ọdún tó ń bọ̀. Ìdí nìyẹn tí Ọ̀nàrẹ́bù Ogunjìmí ṣe pé ìpàdé níbi tí wọ́n ti lù mí tí wọ́n sì ṣe mí léṣe. Ṣe ni Akóredé fún mi lẹ́sẹ̀ẹ́ lẹ́rẹ̀kẹ́ tó sì tún ní kí àwọn tóògì rẹ̀ lù mí. Ìgò Hennessy pẹ̀lú ìgò ọtí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mu ni wọ́n pa lé mi lórí. Kódà àwọn kan ti ní kí n má dárúkọ ọsibítù tí mo ti ń gbàtọ́jú kí wọ́n má bàa tún wáá ká mi mọ́bẹ̀. Nígbà tí Ọ̀nàrẹ́bù Lateef Akóredé ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ó ní ọ̀rọ̀ mọ̀lẹ́bí lọ̀rọ̀ ọ̀hún. Ó ní àbúrò mi lọmọ yìí, ṣùgbọ́n ṣe ló wá síjọba ìbílẹ̀ yìí tó sì gbá mi lójú, kódà gbogbo etí mi ló lé. Àwọn ẹbí rẹ̀ ti ń bẹ̀ mí ṣá, a máa yanjú gbogbo rẹ̀. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ní gbélé-gbọ́ gbọ́ pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni Mòṣúrù wà níléèwòsàn tó ti ń gbàtọ́jú. Kódà ọsibítù mẹ́ta ni wọ́n ti kọ́kọ́ kọ ọkùnrin náà kó tóó di pé wọ́n padà gbà á níléèwòsàn tó wà báyìí. Kódà ṣe ni wọ́n ní ọkùnrin náà tún dákú lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá Nígbà tí wọ́n tún gbé e dé iléèwòsàn mi-ín tó ti ń gbàtọ́jú, ṣe ni àwọn dókítà ní kí wọ́n lọ́ọ́ ṣàyẹ̀wò òyìnbó sí agbárí rẹ̀, wọ́n ní àfàìmọ̀ ní orí Mòṣúrù ò tí ì ní í fọ́.